Tó bá yá, wọ́n á sọ wípé obìnrin ń ṣèkà fún ọkùnrin. Ẹ dúró ná, nínú Mọ̀nàmọ́ná yìí, kí lẹ lérò wípé Àníkẹ́ Àmì ó yẹ kó ṣe fún ọkọ ẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ǹjẹ́ ẹ̀yin ti wo Mọ̀nàmọ́ná? Tẹ́ ẹ bá ti wò, ẹ máa bọ̀ kí n gbé sí yín létí. Eré àgbéléwò tí ẹ máa wò, tí ẹ máa gbádùn ni. Ẹ̀yin tọpẹ́yẹmí tẹ́ ti wà pẹ̀lú mi tipẹ́, ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí. Fẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ rí Mọ̀nàmọ́ná apá kejì wò, ẹ̀yin ṣáà ti kọ Mọ̀nàmọ́ná apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Orí Òkìkí TV lẹ ti máa rí Mọ̀nàmọ́ná wò ó. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀, ká dissect, ká digest, ẹ ká sọ ọgbọ́n tá a kọ́ ń bẹ̀. Ẹ̀yin tèmi, ẹgbẹ́ àpótí kẹ́ ẹ súnmọ́ bí. Ẹ kí lẹ rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ṣé ẹ rí i lórí pé wọ́n tètè rọ́mọ bí wọ́n rọ́mọ bí wọ́n ṣe kí ni wọ́n fẹ́ yàwó? Ṣé ẹ rí nǹkan tí mo máa sọ ni wípé ṣé ẹ rí family yẹn, ìyá ọkọ ni, ọ̀rẹ́ ọkọ ni, gbogbo wọn tí wọ́n lẹ̀dí àpò pọ̀. Tí ẹ bá máa wá ṣe yẹn, kò yẹ kó jẹ́ ọ̀dọ̀ doctor tí ó ti ń gba treatment. Ibẹ̀ ni ẹ máa ti wá lọ mú ìyàwó, torí pé mo feel pain Àníkẹ́ Àmì nígbà tí ó ń sọ fún ọ̀rẹ́ wípé kò sẹ́ni tóun fẹ́ sọ fún, torí ìyá àwọn ìyá ọkọ òun wọn gbà tí ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ already. Doctor tó yẹ kí ó lè máa sọ fún pé, "Ẹ doctor, ẹ bá mi ṣe báyìí, ẹ bá mi ṣe kémi náà lè tètè lóyún." Doctor yẹn ló lóyún fọ́kọ. Ṣé ẹ wá rí ọkọ náà, ó bunú. Ẹ̀mí ẹ má bínú pé mo sọ pé ó bunú, ẹ̀yin bàbá wa tẹ́ wà in the house. Ó bunú torí pé kò fi ọpọlọ ṣe é. Ó dẹ̀ sì ń jẹun nínú ọ̀dọ̀ Àníkẹ́ Àmì, kò dẹ̀ lérò wípé ó lè gbọ́n lúbúlúbú ojú ọlọ sínú oúnjẹ fún òun. Ṣé ẹ rí tí lóòótọ́ kò rí ọmọ bí? Nígbà tí ọkọ sọ fún Àníkẹ́ Àmì, ìyẹn Habeeb Alágbe tó sọ fún Àníkẹ́ Àmì wípé òun fẹ́ fẹ́yàwó, Àníkẹ́ Àmì náà fepo sí, ó fata sí, ó fi iyọ̀ sí, kí ló dé? Ó yẹ kí wọ́n jọ sọ̀rọ̀ nítubínùbí, torí tó bá jẹ́ pé kó fi ṣírò ara rẹ̀ náà, tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ lọkùnrin, kí ọkùnrin náà fi ṣírò ara rẹ̀ wò pé tó bá jẹ́ àbúrò òun ni obìnrin. I think nǹkan tí ọkọ àti ìyàwó máa ń wò nínú ìgbéyàwó nìyẹn, tó máa ń wò pé nǹkan tá a jọ wà fúnra wa fún nìyẹn. Ó yẹ kí wọ́n lè sọ̀rọ̀ yẹn kó kúnná. Kí Látìfù, mo ní Látìfù, ẹ má bínú, kí Habeeb Alágbe kó sọ apá ọ̀dọ̀ tiẹ̀ bí tọkọ pé, ṣé o fẹ́ kí ká nǹkan àkùnrán ni? Ẹ mọ̀ kán jọ consider ara wọn. Kò sí kò sí, ìyàwó náà ni ó máa padà gbà wípé kó fẹ́ yàwó lé òun. Ó lè wà ní kan, ó lè wà ní kọ́ máa wọn pé tó bá máa fẹ́ ọ, a lè jọ gbélé kan náà. Tó bá máa fẹ́ ọ mọ̀, ọwọ́ tèmi gbọ́dọ̀ wà ń bẹ̀ o. O kò wá ń ṣe pé kó wá gbàgbé mi totally o. Bí agreement, bí ọ̀rọ̀ àdéhùn, ó yẹ kó wà ń bẹ̀ kí òun náà lè wò, ọkọ náà lè wò pé okay, it makes sense. But ó dà pé nígbà tí ó lagídí pátápátá lèmi náà wò pé, ìwọ náà dẹ̀ ti ń ṣe kíní ju, ó yẹ kí ẹ sọ̀rọ̀ yìí láàárín ara yín ni. So ní ọkọ fi wá ṣe kíni, ló lọ toast doctor. Ó wá toast doctor tán nìyẹn. Àwọn ìwà tó wá ń wù lẹ́yìn tí doctor ti wá lóyún. Ẹ̀yin tèmi, tí n bá sọ fún yín pé tó bá wá jẹ́ wípé Habeeb Alágbe kọ́ ló ní oyún ńkọ́, ṣebí doctor lẹni tó fẹ́ ṣé yẹn ò mọ bó ṣe yẹ kó ṣe nǹkan tí oyún fi máa tètè dúró ní àbí báwo? Àbí doctor yẹn ò lẹ́ni tóun fẹ́ tẹ́lẹ̀ kó tó di pé ó pàdé Habeeb Alágbe ni? Ṣebí eré àgbéléwò yìí náà la máa rí tó máa ṣe tẹ́ pé ó ti máa lóyún sára tó jẹ́ pé kí wọ́n tó ẹ mọ̀. Torí bó ṣe sáré lóyún yìí, mi I no come understand. Nígbà tó jẹ́ pé ó nípa àwọn méjèèjì wà okay, ìyàwó wà okay, ọkọ wà okay, so lápá ọ̀dọ̀ tiẹ̀, lóòótọ́ àwọn obìnrin kan wà tó jẹ́ pé oyún kì í tètè dúró sí wọn lára, torí pé a ṣáà ń rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n máa ní kò sí nǹkan kan tó ṣe wọn, ọdún 10 wọn ì tí bímọ, ọdún 12 wọn ì tí bímọ, kò dẹ̀ sí nǹkan tó ṣe ọkọ àti ìyàwó wọn. Ṣó yé yín? But ní ti situation yìí, ṣe rí Habeeb Alágbe, ó ń forí ọkà han mú, ó ń ṣe kíni, ó ń ṣeré ní bèbè ikú, torí wípé obìnrin doctor tó lọ báyìí náà, ẹ ò mà tí mọ̀ dáadáa. Ó ní èṣù tá a ti mọ̀ tipẹ́, ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ mọ̀ lọ. So ìyàwó tó ti fẹ́ tipẹ́, ó mà yàtọ̀ sí ìyàwó tó ṣẹ̀ fẹ́ yìí. Kí ló máa padà gbẹ̀yìn wọn? Ǹjẹ́ Habeeb Alágbe ló lọmọ tí doctor bí lóòótọ́? Àbí nǹkan ń ṣe Àníkẹ́ Àmì? Ẹ̀yin tèmi, ó pakasọ o, ó gbé ọmọ pọ̀n. Kí la máa wá ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ ká ṣe kí ni, ká kó ojú lọ́nà Mọ̀nàmọ́ná apá kejì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé tó bá jáde, kémi lè tẹ̀ sí yín, ẹ mọ̀ pé Alárìnká of YouTube lọ́pẹ́yẹmí yín, èmi máa tẹ̀ sí yín. Ẹ̀yin ṣáà ti kọ abala apá kejì sí abala ìrántí, ìyẹn comment section, Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín gẹ́gẹ́ bí mo ṣe sọ. Yín tèmi, kò jẹ́ bó ṣe jẹ́, torí tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kí ni, kò ní make sense. Bẹ́ẹ̀ ni èmi á máa ní pé ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ká tó wá máa lọ, kí ni nǹkan tí ẹ̀yin náà rò nípa eré àgbéléwò yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ rò, nǹkan tí ẹ ẹ̀kọ́ tí ẹ rí kọ́, àbí nǹkan tí ẹ lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú eré àgbéléwò yìí nínú apá kejì. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ náà pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, mo fẹ́ mọ̀ nǹkan tí ẹ rò. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.